Àfi lọ bá gbà èmi ò lórí adé mi ò kábíyèsí olóko lónìí.
Kọ́lọ́pọ̀ dúró.
Ọ̀gá elérò àbí ìwàjì, ọ̀gá elérò dúdú àbúlágbá o, ọmọ èrèlú tàbújọba nídìí, ọmọ àwí orí òkè, ọmọ àpè ìjóyè èrò. Elérò dúdú àbúlágbá o, ọmọ èrèlú tàbújọba nídìí, ọmọ àwí orí òkè, ọmọ àpè ìjóyè èrò, ọmọ ọ̀gá ṣubú, ọ̀gá dìde, ọ̀gá dìde lẹ̀, ìlú bí ilé dúdú yẹ́yẹ́yẹ́ kùmọ̀ gbóngbó ni wọ́n mú pẹ̀kùn nílá o, èrí ni wọ́n mú rekende níwájú ọba àwọn ọlọ́mọ ṣoògùn ṣoògùn sọlọ́mọrí odó bàbá wọn lóṣòlóròrò àdìrẹ ni bòrè lóye o Ìṣọ̀lá ọ̀gá bọ́ọ̀tọ̀ ń wọ àìlẹ́ ọ̀gá o ìtòǹtorí bàbá olúkálukú wọn wọ́n gẹ́mọ lọ́wọ́ ọwọ́ òlu ẹ̀kẹ́yìn ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n gẹ́mọ lọ́wọ́ ọwọ́ òlu ìgbà tó tó rí àwọn ọba bẹ̀yìn lè gẹ́mọ lọ́wọ́ ọwọ́ lu lè dọ̀gẹ́ ìlérò àkíwàjì kùmọ̀ gbogbo lẹ mú pẹ̀kùn nílẹ̀ o èrí lẹ múre kéde níwájú ọba. Ẹgbẹ́ jẹ́ òwe Ìṣọ̀lá ọ̀gá. Bọ́lámù orí olóko lónìí kí o. Àlàbí ló lè sọ bó lẹ́gbẹ̀jẹ̀ oògùn gbẹ̀gbẹ̀rí ọlá bàbá jí lówùúrọ̀ kùtùkùtù láyé bí kọ́nà àgbàlagbà lábẹ́ àjọ kéèyàn ọmọ méjèèjì kó ẹgbàrímú olóko lónìí kí o ṣàṣeyẹ nífẹ̀ẹ́ni lẹ́yìn bàbá sínú ọlẹ́mọ́ tajà tẹ̀rẹ̀ ẹni fẹ́ni ìlójú ẹni orí ọjọ́ tó bá burú èkú lábí fún oko tó yìí gẹ̀. Tẹ́ni tẹ́ni àkílà ń tà dé àjẹrẹjẹ kì í mú nìyí kàkà kẹ́nu ayé yọ parí ẹnu ayé ọmọ àgbà yìí lálẹ́. Ògbólógbó ọdẹ ní dàgbà àṣekù ìkáàtì ń bẹ lọ́wọ́ eré yìí ìka agbẹrẹ ni. Ṣùgbọ́n tàjẹyẹ ní fẹ́lẹ́lẹ́ ìbá sínú ọ̀lẹ́mọ́. Wàsíù eré òkú sọmọdọ̀ àyájú mo pè bàbá mi lẹ́kọ̀ọ́ ìwà lálẹ́ o bọ́dẹ̀ báwọn lóbi ọ̀bálẹ̀.
Wọ́n là kì í gùn lálọ́sàn-án, ẹni bá gùn lálọ́sàn-án kò ní fara lé lọ, àárọ̀ là á gùn lọ. Ẹ máa dárúkọ ìlà ni wọ́n ti wá ẹ ṣe gbogbo ẹ.
Balẹ̀ bí mọ́jọ́ òní jó pèpè ní ọ̀la o, ibẹ̀ náà lọ kí lérò àbí ìwọ̀jì. Ọ̀gá elérò dúdú àgbàgbà òmèrè ló ta fúnjọba lérìlú ọmọ àwí orí òkè ọba ìpè ìjòyè èrò. Àdáṣe níwọ̀n ni ìgbà ìwọ̀nyè ìgbà pẹ́tẹ́ wọ́n ìgbà pẹ́tẹ́lẹ̀ ẹsẹ̀ ìgbà alájà òwò gbólóhùn ọ̀dọ́wọ́ àwọn àjùlọ wọn fún wa ṣe.
Lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Gbogbo ọmọ ìlú Ìlérò, ṣé inú yín dùn lẹ́nu àbí inú yín ò dùn? Ṣé inú yín dùn àbí inú yín ò dùn? Kí ni ìtumọ̀ pẹ̀ wá? Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí òkèrè ó jó kíní. Wọ́n á pẹ́ lórí ètí àwọn bàbá wọn o, torí pé èèyàn dáadáa ni wọ́n. Ó dàbí pé ẹ̀jẹ̀ kan náà la jọ ní nílùú Ìlá. Wọ́n ké èèyàn mọ́ra, a kí wọn, a yìn wọ́n. Wọ́n ní pẹ́pẹ́pẹ́ ló máa ṣe nílé arọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ máa ń tẹ̀nà. Níre níre lọ́rọ̀ atari, ayé á máa sọ̀rọ̀ wọn níre, inú wọn á dùn, ayọ̀ wọn á kún wọn. Wọn ò ní táwọ́ ná, wọn ò ní mọ̀ṣì. Wọ́n ní ṣáṣámùrà àpò òǹgbẹ o. Gbogbo ìgbàkigbà tí wọ́n bá tọwọ́ bá pò báyìí, wọ́n máa mówó ni. Tòró gínigíni tómi ẹja, ayé wọn máa tòró ní o. Ìlú Ìlá ò ní bàjẹ́, Ìlá Ọ̀ràngún ò ní bàjẹ́, Òkè Ìlá ò ní dàrú, Ìlérò náà ò ní bàjẹ́. A kí wọn, a yìn wọn nítorí wípé alákọ̀ọ́kọ́ tí nílẹ̀ Yorùbá tí a bá rí ọ̀pá àṣẹ, a ti mọ̀ pé kábíyèsí ló dúró nìyẹn. So a ṣe bá wọn. Ẹ pé kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ pé kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á lọ́rẹ̀ ẹ̀mí wọn fún wa. A wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olóyè tí wọ́n wá síbí ilé ní pátápátá, tí wọ́n fi tìfẹ́tìfẹ́ wá wo àwa ẹ̀jẹ̀ wọn, tá a wá tẹ̀dó síbi lọ́jọ́ tó ti pẹ́ sẹ́yìn, lọ́dún àìmọye, tó jẹ́ pé tabakọ̀ ń fi òkà ká ní àwọn òyìnbó gan-an tí ìfẹ́ ẹ̀ sọpọ́n dé nígbà náà, ọdún náà ti pẹ́ sẹ́yìn tí wọ́n wá wá, wọ́n gbóhùn àwọn ọmọ ìyá wọn, wọ́n wá wá all the way from ìlú ńlá, ìlú tó ju ìlú lọ, ọba tí ó ju lẹ́yìn Ọlọ́run, ọba tó tún ju àwọn ọba mi ọgbọ́n rẹpẹtẹ lọ nílẹ̀ Yorùbá yìí. Wọ́n wá rán àwọn olóyè wọn wá. Akínyín, ayìnyín, ẹkúrìn, ẹ ní ṣìrìn o, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Wọ́n ní àyùn lọ àyùn bọ̀, òun lọ́wọ́ yẹn nu. Ẹ máa lọre, ẹ máa bọ̀re. Àwọn olórí ló kí yẹn. Ẹ máa lọre, ẹ máa bọ̀re, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìsọ, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo ibi tí ẹ bá ti mówó, ibẹ̀ ò ní dí, ọmọ ò ní ṣọ́kú mọ́ yín lójú, aya ò ní ṣọ́kú mọ́ yín lójú. Gbogbo nǹkan tá a bá ń fẹ́ ní ti dáadáa, Ọlọ́run máa ṣe fún yín. Ipa ẹ wá wọnú ìlú èrò, ìlú Ìlérò lẹ́nìí, ẹ ní kábàámọ̀ o. Àjọṣepọ̀ wa wà ní bàjẹ́. Bí ìlú Ìlá bá ti ń tẹ̀síwájú, bẹ́ẹ̀ náà nílùú Ìlérò náà máa tẹ̀síwájú. Mo kí yín, ẹ káàbọ̀ pẹ̀lú ìfẹ́, ó jọ mí lójú torí pé bẹ́ẹ̀ ṣe rí wa lọ́wọ́ kan bá. In fact, èmi ni mo sọ wíwá wọn dèní. Níjọ́ tó ti rí wa ni wọ́n ti sọ fáwọn gbọ̀njọ́ kejì. Mo ní à, ẹ jẹ́ n sọ fáwọn aráàlú, kí n sọ fún olóyè, kí n sọ fún gbìmọ̀lù, kémi náà ibi tí mo fẹ́ lọ níjọ́ Wednesday yẹn, nǹkan kan ló ṣẹlẹ̀. Mo ní program kan mi kan tún ṣẹlẹ̀ pẹ̀lú òkèrè láfi lọ kí wọn. Mo ní kó jẹ́ kó dijọ́ Saturday. Àwa dúpẹ́ pé ọjọ́ náà kò, wọ́n wá gbéra láyọ̀ àtàláfíà, wọ́n dẹ̀ tún bá wa náà láyọ̀ àti àlàáfíà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A kí yín, ẹ ṣé, mo kí yín. Màá wá pé Ṣọba lójú gẹ́gẹ́ bí olórí àwọn olóyè nínú ìlú láti wá kí yín kó tó di pé mo tẹ̀síwájú. Ká ṣe introduction àwọn olóyè, a ṣe introduction àwọn àgbààgbà ìlú, a ṣe introduction àwọn ìgbìmọ̀ ìlú.
His Royal Majesty Ọba Oyèdélé Sàká, Elérò ti ilẹ̀ Ìlérò. A sì bá wọn dúpẹ́ tó pọ̀ torí pé gbogbo irú nǹkan báyìí la ti ń fẹ́ tipẹ́tipẹ́, wípé kó ṣẹlẹ̀ nínú ìlú wa, torí pé ibi tí èèyàn bá ti migrate wá, tí èèyàn bá mọbẹ̀, tí àwọn èèyàn náà tún mọ̀ èèyàn, ọpẹ́ ńláńlá ni kí ó tọ̀ ń dún fọ́lọ́run pé mo dúpẹ́. Because gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, tí a bá fẹ́ bu kéré là á bu bóyá bí 400 years ago ni wọ́n ti kúrò ní Ìlá tí wọ́n ti wá tẹ̀dó sí Ìlérò bí báyìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá ní àsìkò tó tí a mọ àwọn ọmọ ìyá wa àtàwọn ọmọ bàbá wa náà ló ní pé kí ohun tí ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí kó ṣẹlẹ̀ kí ẹ wá rí. Ẹ wá dúpẹ́ lọ́dọ̀ tí náà, a dúpẹ́ lọ́dọ̀ orí adé, bàbá wa Ọ̀rẹ́gùn ti ilẹ̀ Ìlá, a dúpẹ́ lọ́dọ̀ wọn, kábíyèsí o. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, Ìrùkẹ̀rẹ̀ adókene ní agbára Ọlọ́run dáadáa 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 tá a fi ríra wa lénìí náà láàmú wa fi bá a lọ títí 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 ẹnìkan ò ní yẹ̀ kó láàrin wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìjòyè tí ẹ wá láti ìlú wa lọ́hùn-ún wípé ẹ káàbọ̀ sí ìlú Ìlérò. Ìlú Ìlérò ni à ń pè ibí báyìí nígbà tí àwọn bàbá wa ti wá láti Ìlá ni wọ́n ti máa ń gba èrò gba èrò gba èrò. Olùgbèrò yẹn náà ló di títí títí tá a pè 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 tá a pè tó fi di Ìlérò. Torí pé ìlú Ìlérò jẹ́ ìlú tí ó máa ń gba èrò gidigidi. But ní ìgbà tí àwọn bàbá wa dé síbí, wọ́n dé síbí, a máa ń pè ibì kan òkè yẹn, ṣe wọn pé tó òkè Ọlọ́run ti dá òkè tẹ́lẹ̀ fúnra rẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé síbí, lórí òkè tí àwọn bàbá wa yẹn dé sí, òun là ń pè lókè ládìí èní. Tó jẹ́ pé anything tá a bá fẹ́ ṣe, a máa ń lọ síbẹ̀ láti lọ ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ káàbọ̀ sí ìlú Ìlérò lẹ́ẹ̀kan sí. Ní agbára Ọlọ́run, dáadáa lẹ bá wa, dáadáa náà ni ẹ fi wálẹ̀, dáadáa náà làwa náà tún máa rí yín, dáadáa náà làwa máa gbọ́ sí yín. Ẹ bá wa kí bàbá dáadáa wípé tó wọ́n ṣe wọ́n kú ìfẹ́, because tí èèyàn bá wà nílé kejì lásán, tí èèyàn bá fẹ́ rí èèyàn, èèyàn ò ní wọlé kejì kọ́ lọ pa nílé kẹ́ tó wà yẹn, nílé kejì síra wọn ni. Ká wá sọ pé all away from Ìlá lọ́hùn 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 yẹn kò jìnnà púpọ̀ náà ní nígbà tí ìfẹ́ bá ti wà. Ìfẹ́ ni a ní. Àwa dúpẹ́ lọ́wọ́ yín tó pọ̀. Gbogbo ẹ̀yin olóyè tí ẹ wá, ẹ bá wa kí bàbá náà dáadáa wípé tó àwa ọmọ ìlú Ìlérò tí a wá láti ìlú Ìlá o, tá a wá tẹ̀dúró sí Ìlérò yìí o, a kí wọn, ẹ ṣé, wọ́n ṣe wọn o.
Ẹ introduce àwọn olóyè.
Ókè olóyè wa àbí? Ní bí ó ṣe rí níbí báyìí ni pé àwọn olóyè, a ní olóyè tó pọ̀.
Ẹ dìde.
A ní olóyè tó pọ̀ níbí báyìí. Ṣé kí n lórúkọ wọn bí?
Ẹ máa dárúkọ.
Ní àkọ́kọ́ tí a bá bẹ̀rẹ̀ láti ẹ̀gbẹ́ àlàáfíà mi bí báyìí, a rí Olúkòsì ti ìlú Ìlérò.
Praise the Lord. Hallelujah. Akínyìn kùnrin o.
Ní ẹ̀gbẹ́ wọn, a rí Olúkẹ́tù ti ìlú Ìlérò.
Praise the Lord. Hallelujah. Akínyìn káàbọ̀.
Ní ẹ̀gbẹ́ wọn ní a rí Àgòrò Ìpàpó ti ìlú Ìlérò. Àwọn náà wá láti Ìpàpó ni wọ́n wá tẹ̀dúró sí Ìlérò. Ní ẹ̀gbẹ́ wọn a rí Bàbá Lọ́jà.
Salatu fún Ànábì.
Ní ẹ̀gbẹ́ wọn Elédè Òkóyè.
Praise the Lord.
A rí Baálẹ̀ Ìdí Àyín.
Salatu fún Ànábì.
A rí Ọ̀tún Àgò Ìpàpó.
The Lord is good.
A rí Baálẹ̀ Aláparun.
Praise the Lord.
Bẹ́ẹ̀ la sì rí Baálẹ̀ Ojúde Òpópó.
Hallelujah.
Baálẹ̀ Igbó Eléèrà.
Kábíyèsí o.
A rí Baálẹ̀ Olóko. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan náà kì í má gbàgbé ara wa.
Baálẹ̀ gómìnir.
A rí Baálẹ̀ Pàjẹ́. Bẹ́ẹ̀ la rí Baálẹ̀ Ògbóòbí. A rí Ìyálọ́jà Alájà. A rí Ọ̀tún Ìyálóde. Allahu Akbar. Èmi náà gẹ́gẹ́ bí ẹni tí mo dúró, èmi ni Ṣọbalójú ti ìlú Ìlérò.
Wọ́n tó ní kábíyèsí àforíjì mi mélòó ló ti jẹ níjẹ́ èmi ti dáyé èyí tí ìgbọ́njú bá pé mo ń gbọ́ ní tí eléyìí tó ṣẹlẹ̀ lé ní ó tún jára ọ̀tọ̀ pípé mo lẹ́bí ní bá dé láàárọ̀ ọ̀gbọ́n sí èyí máa yan fanda ni torí sẹ́yìn kan bá ní ọmọ àlè máa ní oṣù yìí ọmọ ọkọ lèmi. Àwa dúpẹ́ fún ọjọ́ tèmi èyí tọ́lọ́run ní àdàbí ọjọ́. Adúpẹ́ fún ọjọ́ tèmi èyí tọ́lọ́run ní àfìpinnu sọ́dọ̀ Ọlọ́run pé tó ibi tọ́mọ ìyá wà Ọlọ́run fi wá hanra wa, a sì dárí pé òní là á mọ̀ra wa torí ọ̀pọ̀lọpọ̀ ló lọ sọ pé ah ibi tẹ́ sọ yẹn mi náà ó débẹ̀ ibi tí wọ́n yà tọ́lọ́run yà wọ́n sílé ní tó dẹni àkọlẹ̀ ẹ̀bẹ̀ tọ́lọ́run ò pé tiwa bẹ́ẹ̀. Òní ló wà dódìdí bóyá bóyá bá lè mímọ̀ náà máa gbọ́ nínú ìtàn ni, ṣùgbọ́n Ọlọ́run lo kábíyèsí His Royal Majesty Ọba Wasiu Saka Olókológún méjì the second pé gbogbo ohun tí ò ṣẹlẹ̀ rí táwọn ọmọ kéékèèké ò mọ̀ Pápá àgbà míì náà ń gbọ́ ni, àgbà míì náà ń gbọ́ ni, ṣùgbọ́n lẹ́ni Ọlọ́run sọ ọ́ dòdòdó, àmọ́ ibi tá a ti ṣẹ̀ wá. So gbogbo ìgbà tí wọ́n bá ń kì wá, wọn sọ pé à ń boni boni, ṣùgbọ́n lónìí tọ́lọ́run lò bàbá ohun rere báyìí nínú ìlú Ọlọ́run lò yìí fún ẹ̀ sì pẹ́. Èyí tó jẹ́ ohun ìbànújẹ́ Ọlọ́run ní gbé báyìí, ohun tó máa dùn yín nú tẹ́ máa rí tọ́ka sí táyé ó máa sọ pé bó ṣe kó rí náà nìyẹn lọ́lọ́run máa gbé wá fún yín, yóò sì máa júṣe, yóò máa júbà, ọjọ́ yóò sì dalẹ̀. Mo kí yín o, ẹ kú àlejò, mo kí gbogbo aráàlú, ẹ má bínú.
Lọ́kùnrin lóbìnrin, mo kí gbogbo àwọn olóyè. Pàtàkì jùlọ mo wá kí gbogbo ìdílé ọba nílùú Ìlérò. Ìdílé márùn ló ń jọba nílùú Ìlérò. Ìdílé alákọ̀ọ́kọ́ òun lábẹ́rẹ́, ẹ̀kejì ní Lábíyì, ìdílé kẹta ní Ìgè Oníṣà Olóko lórígi, ìdílé kẹrin ní Akíntáyọ̀, ìdílé karùn ní Àrètíọlá. Gbogbo àwọn ìdílé tí mo kà sílẹ̀ yẹn òun ni ìdílé tó ń jọba nínú ìlú yìí. Ní ọjọ́ tó ti pẹ́ sẹ́yìn, ní ọdún tó ti pẹ́, bàbá wa kan tí wọ́n ń pè ní Lábíjọ, ó jẹ́ ọmọ ọba ní ìlú Ìlá. Òun àti àbúrò ẹ̀ ni wọ́n jọ ń du ipò ọba. Wọ́n fà á sọ́tún, wọ́n fà á sósì, ṣùgbọ́n bó ṣe wọn Ọlọ́run ló máa ń Ṣọlá ẹ̀. Ipò ọba ó jábọ́ sábúrò ẹ̀ lọ́wọ́. Inú wa bí tó bẹ́ẹ̀ gẹ́ pé à, èmi tí mo jẹ́ gbajúmọ̀, mo lówó, mo lọ́lá, mo léèyàn, mo lẹ́rú, à àti ibà gbọ́, mo wá bá àbúrò mi joyè, ó wá já sábúrò lọ́wọ́, ṣé màmá lọ dọ̀bálẹ̀ fábúrò mi ni? À, ó bá mú kan, ó fi kejì, ó ní pé à, òun láti kúrò nínú ìlú ni. Ó bá kó gbogbo àwọn ìyàwó ẹ̀, ó kó gbogbo àwọn ẹbí ẹ̀ pátápátá, ó kẹ́rù, ó kẹ́rù, ó kó gbogbo ẹ̀, ló bá kúrò nílùú, fìlú Ìlá sílẹ̀. Nígbà tí wọ́n dé orí òkè nínú ìlú tí a wà yìí, wọ́n wá tẹ̀dó sókè náà. Òkè tí wọ́n tẹ̀dó sí yẹn, ibẹ̀ ni wọ́n wá sọ ní orúkọ ìlú tí wọ́n ti ń bọ̀, wọ́n wá sọ ní Òkè Ìlá.
Ẹ pé kábíyèsí.
Léyìí tó já sí pé Òkè Ìlá ó wà ní ìlú Ìlérò, Òkè Ìlá dẹ̀ tún wà ní Ìlá Ọ̀ràngún. Òkè wá di méjì. Ṣùgbọ́n òkè tó wà nínú ìlú Ìlérò ó pọ̀ rẹpẹtẹ. Àwọn òkè kan wà tá à ń pè ní Òkè Aṣọdẹ, tí ìtàn bá débi ìtàn Aṣọdẹ asọ. Òkè kan náà wà tí à ń pè ní Òkè Ọmọọba. Àwọn tó wá látọ̀yọ́ Aláàfin, àwọn náà ni wọ́n tẹ̀dó síbẹ̀, tí elérò gbà yẹn fún wọn ní ààyè bóyá ẹ̀yin náà dúró síbí. Wọ́n wá ń gbé ní òkè náà, wọ́n ń bí sí, wọ́n ń rẹ̀ sí. Wọ́n jẹ́ ẹni tó fẹ́ràn láti máa kó èèyàn mọ́ra. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ wọn, wọ́n á dẹ̀ tún máa ṣiṣẹ́ ọdẹ, wọ́n á ṣiṣẹ́ ọnà. Wọ́n ń kérò mọ́ra tógun bá dé gbà yẹn, nítorí pé òkè yẹn jẹ́ ibi tí òkè alágbára ni. Àti pàápàá táwọn bá wà lókè yẹn, nítorí agbára tọ́lọ́run fún wọn, bógun kan bá ń bọ̀ lákòókò náà, wọn ò tiẹ̀ ní mọ̀ pé wọ́n wà ńbẹ̀. Àwọn tí wọ́n bá kógun bọ̀, ìṣújú máa bò wọ́n débi pé wọ́n ò ní mọ̀ pé àwọn èèyàn kan wà ńbẹ̀, títí tí àwọn bàbá wa máa fi àtáàkì wọn, tí wọ́n ń ṣẹ́gun ogun nígbà yẹn. Ogun wọn ò jàrí bó jà lù Ìlérò. So gbogbo àwọn tí wọ́n bá wá ń sá fún ogun láyé ìgbà yẹn, torí lákòókò ìgbà yẹn ogun Dahomey wà, ogun Fúlàní wà, gbogbo àwọn tó bá ń sá fógun, ìlú Ìlérò ni wọ́n máa ń sá wá. A kú oríire torí ọ̀pọ̀lọpọ̀ ìlú nílùú Ìlérò gbà lẹ̀ nígbà náà. Ìlú mẹ́ta kan wà lókè wa ń bí, ó ń jẹ́ Ìwéré Òkè, Ayétòrò Òkè, Ìlàjì Òkè. Ìgbà tó gún lé wọn ní ìlú tí wọ́n ti wá lọ́hùn, torí wọ́n ní ìlú yẹn níwájú wà local government mẹ́ẹ̀, ibẹ̀ ń jẹ́ Ìwéré Ilé, Ìlàjì Ilé. Ṣùgbọ́n tó gún lé wọn, àwọn bàbá wa elérò ìgbà yẹn ló tulẹ̀ fún wọn látara pé wọ́n máa ń kó èèyàn mọ́ra. Òun ni wọ́n ṣe máa ń sọ pé elérò síwájú o, ìran bàbá ta ló lè síwájú, ìwọ tó gbó ní tẹ. Lákòókò ìgbà náà, àwọn bàbá wa ń kérò mọ́ra, wọ́n ń kérò mọ́ra ni wọ́n fi ń pè wọ́n ní elérò. Elérò yẹn ni wọ́n wá fi sọ ibi tí wọ́n wà yẹn ní ìlú Èrò. Ìlú Èrò yẹn ni a padà wá sọ di Ìlérò. Nígbà tó wá bí sí tán rẹ̀ sí, ọba wò pé ibi òkè tí wọ́n wà yẹn kò lè gbà wọ́n mọ́ o. Ọba wa tó wá jẹ lákòókò náà tá à ń pè ní bàbá ọba Ayọ̀ọ́lá, àwọn ni wọ́n wá kó wa wá sí present Ìlérò tí a wà yìí. Inú mi dẹ̀ máa dùn kó tó di pé ẹ lọ, a ò ní pẹ́ ńbẹ̀ o, torí a ti prepare fún yín pé ẹ̀ ń bọ̀. À á débẹ̀ láàárín bí ìṣẹ́jú bíi 15.
Ẹ ó ní àjíṣọmọ náà ń pè wọ́n. Ibo ló ti wá?
Ó lóun wá níbi kan tó ń pè ní Ọ̀rúnpẹ̀kun Òkè. Adé ṣe wá dé orí ẹ, ó ní bó ṣe bá lórí òun nìyẹn. Odùduwà pẹ̀lú his medicinal ingenuity, ó gbedele, ó bọ̀ ṣàfún, kò mọ́dún jẹ́, ó lóyún. Gbà tí ó bímọ, ọkùnrin ló fi bí. Wọ́n á fi sọ orúkọ ọmọ yẹn ní Ifágbàmílà. Ifá ó gbàmílà. Odù tó bá wá sáyé ní Ọ̀ràngún. Sọ ẹ tó tẹ Ìládó náà ń pè ní Fágbàmílà. Lórúkọ ẹ tó ní Ọ̀ràngún àkọ́kọ́, Fágbàmílà, bàbá ńlá yín nìyẹn, kábíyèsí.
Bẹ́ẹ̀ni, ó wà ní oríkì wa.
Fágbàmílà.
Ẹ máa send ẹ̀ sí.
Ẹ pẹ́ fún wa. Olówó tẹ̀dó sí, olówó tẹ̀dó sí. Ìgbà tó bá kúrò ní Ifẹ̀ tó dàgbà, inú Odùduwà dùn, ó kọ́ ilé kan fún un. Láyé àtijọ́, ilé ńlá lójú wọn tó bá débẹ̀ yìí sí bí kíní, ṣùgbọ́n nígbà yẹn lọ́hùn, ilé ńlá ni Ọ̀ràngún ilé ńlá, Ọ̀ràngún ilé ńlá, ilé ńlá tó kọ́ fún yẹn ó tóbi lójú wọn, wọ́n fi pè ní Ọ̀ràngún ilé ńlá, Ọ̀ràngún ilé ńlá. Ìgbà tó tásìkò, ó kó kúrò ní Ifẹ̀, ó fún ní àdá kan. Àdá yẹn là ń pè ní àdá ògbó. Àdá yẹn náà is a medicinal compass. Tó bá nu àdá yẹn sókè, bó ní kí n gbà, tó bá ti nà sókè, àdá yẹn á máa yí fún rẹ̀. Àdá ògbó yẹn ló máa sọ pé gbà bíi, a máa gbàbẹ̀ lọ. A tún débi kan, bó ní kó ń gbà, gbà bíi. Àdá yìí ló fi channel course ẹ̀ ní gbogbo ìlú tó lọ láti Ilé Ifẹ̀ títí tó fi dé Jẹ́bà ní odò Ọya. Ibẹ̀ náà fi pè gbogbo ẹ̀ ní àdá ògbó yẹn, òun ló mọ̀nà tó fi pè wọ́n ní Ìgbómìnà la. Ẹ bá ń gbọ́ Ìgbómìnà, Ìgbómìnà, ògbó ló mọ ọ̀nà. Àdá ògbó yẹn ló mọ ọ̀nà, onítúmọ̀ Ìgbómìnà. Àdá ògbó yẹn ló fi gbà tó wá lọ tó bọ̀, tó lọ tó bọ̀, gbà tó máa jókòó, wá jókòó síbi kan tá à ń pè ní Ìlà Àjò tàbí Igbó Àjàgúnlá ní Ìlá Ọ̀ràngún. Ibi tá a wà presently yìí sí Ìlà Kẹrin ni. A settle sí Igbó Ajagunlá yẹn. After some time, wọ́n migrate síbi kan tá à ń pè ní Ìláyàrá. Láti Ìláyàrá, a lọ sí Ìlámàgbọ́n, àti Ìlámàgbọ́n, àwa di ibi tá a wà ń sìn tá a pè ní Ìlá Ọ̀ràngún. Ibẹ̀ lọ́rọ̀ wa ti gùn. Ibẹ̀ la wà, ó tọ́ ni púpọ̀ àwọn ọmọ ọba. Àmọ́ bóyá ìgbéraga ni, bóyá àìní sùúrù ni, bóyá ẹ̀gbin yíyan ti pọ̀ jù. Ìlú kan náà wà tá ń pè ní Ìpáò Èkìtì. Ọmọọba kan náà ló tún bínú lọ bẹ̀ lórí ọ̀rọ̀ ọba yìí náà ni. Ìkan náà tún rèé o. Ṣùgbọ́n gbogbo ibi tó bá jẹ́ ọmọọba tòótọ́, ibi tó bá lọ, ibẹ̀ ń gbà wọ́n ni. Ọlọ́run á máa gbà fún yín. Kábíyèsí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe tún wá kérò mọ́ra ń bi láti là á lọ́hùn. About 5 hours la lò lọ́nà ká tó débí. Mo là ń lọ, à ń lọ sí Ìlá àti Lérò. Ìlá Ìlérò, ibẹ̀ là ń lọ. Ẹ àti wá díbí láyọ̀, àdẹ̀bá yín láyọ̀. Láyọ̀ láyọ̀ báyìí náà lẹ máa bá yín. Bí àrà bí àrà báyìí náà lẹ máa máa dá. Ọlọ́run á máa gbà fún yín. You are so colourful. Bàtà wò yín ní ẹwà yẹn, Ọlọ́run ò ní gbà á. Ṣé rí, ẹ wá wo àwọn ọba o. Ẹ jọ yín mú Ọlọ́run ti gbà fún yín bí o. Onígi ló lóko. Olóko ló nígi. Onígi ló lóko, àbólóko ló nígi. Olóko ló nígi. Ṣé rí àwọn ọba yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àpọ́nlé tẹ̀ ń fún ọba. Ẹ̀yin náà, ẹni ilẹ̀ yín náà á jẹ́. Gbogbo ọmọ ọba kọ́ ló ń jọba o. Ṣùgbọ́n èyí tí ó jọba, Ọlọ́run ló yàn án. It's an eternal principle. Wọ́n ní kò sí ẹnì kankan tó lè rí nǹkan kan gbà láyé yìí àbí wàá ti fi fún un látòkè wá. Ọlọ́run ló fún yín. Àwọn èèyàn yín náà bẹ́ẹ̀ ṣe ń darí wọn, ẹ̀ ní ṣì wọ́n darí. Ìlú ò ṣe dá ṣe, ẹ̀yin tẹ́ ń bá wọn ṣe. Lọ́hùn-ún, a ní òkè ìlú kan tó jẹ́ Òkè Ìlá, ara wa náà ni. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀, mo ní pé gbàdá kúrò ní Igbó Ajagun Ńlá, tí bí bàbá wa gan ti reign, Fágbàmílà, ibẹ̀ ló ti reign. Ọmọ kan ṣo ló survive Fágbàmílà yẹn, òun náà là ń pè ní Àmọ̀tà. Ọmọ kan ṣo ló là ń pè ní Àmọ̀tà.
Àmọ̀tà yẹn náà òun ló kó wa lọ sílùú Ìláyàrá. Ìláyàrá la wà. Àmọ̀tà yẹn tún bí ọmọkùnrin kan tá ń pè ní Ògboyè. Ṣẹ́rí Ògboyè yẹn, òun ló bá ẹ̀dígbọ́rú ìtàn yẹn náà ni wọ́n máa sọ pé Alára, Àjèrò àtọ̀ràngún. Ọ̀ràngún yẹn ló bá Alára, Àjèrò, òun ló bá wọn tán. Ìyá kan náà ló bí wọn, ìyá kan ló bí ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Òun ló bí Alára, òun ló bí Ejèrò, ó dẹ̀ bí Ọ̀ràngún Ògboyè. Níta ti bá wọn tán nìyẹn. Ṣé wá rí Ọ̀ràngún Ògboyè yìí, òun ló bí ọmọ márààrún, ó bí ọmọ márùn-ún. Àwọn ọmọ ẹ̀ yẹn ló ń jọba ní Ìlá today, la fi ń pè wọ́n ní Ìlá Ọ̀ràngún ọmọ Ògboyè. Òkè Ìlá ni wọ́n fẹ́ treat. Ṣe rí àwọn bàbá wa tí wọ́n ń ṣe ọmọ ọba yìí, tàjọ ń ṣèlú yìí, ní gbogbo ìgbà, ní ọ̀pọ̀ ìgbà wọ́n máa ń pọ̀ ju ọmọ ọba lọ. Láwọn afọbajẹ, àwọn olóyè ìlú, wọn ò ní fẹ́ bá yín ju ọba wọn, ṣùgbọ́n àṣẹ wà lọ́wọ́ wọn tó pọ̀. A gbọ́dọ̀ bá wọn dù. Ẹ rí i pé púpọ̀ ìgbà wọn fẹ́ kí ọmọọba, wọn fẹ́ fọmọ wọn fọmọba kó fẹ́. Ọmọọba rí ìyàwó, kí ló fà á? Wọ́n ní ìyàwó táwọn fẹ́, owó làwọn fi fẹ́, àwọn ta ọmọ inú ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá ti lè fẹ́ ọmọọba, àwọn tó dọ̀bálẹ̀ fún àná ni. Tó ọmọọba ò ní rí ìyàwó náà fi sọ pé ọba ń gbẹ́sẹ̀ lé àwọn àjàgbá tipátipá. Now, ṣe rí nígbà tí àdàbà ń jẹ ọba yẹn bíi nígbà tá à ń jẹ baálé ni. Àkọ́bí Ọ̀ràngún Ògboyè là ń pè ní Ògboyùn. Unfortunately for him, kò bí ọmọkùnrin, obìnrin ní gbogbo ọmọ ẹ̀. Ó mi pé ìran ẹ̀ ò lè dádé mọ́. Ìkẹta ní Arútú, ìkẹrin ní Ìgbọ́nìbí, ìkarùn ní Ọlákalẹ̀. Ṣé wàá rí Àpàkìmọ̀ tó tẹ̀lé Ògboyùn yìí? Olóògùn ni. Olóògùn náà ní gbogbo wọn, ṣùgbọ́n wọn pé léyìí is exceptional. Oògùn ẹ̀ pọ̀. Ó tún wá ní ìwà kan ló ní inú fùfù. Olóògùn onínú fùfù tó bá tún gbé agbára ọba sí i, ṣe pé tó bá ti sọ̀rọ̀ ọba ò kí ń dábàá àṣẹ ni. Pẹ̀lú inú fùfù ó lè sáré sọ anything. Àwọn ìlú tí wọ́n ń wí yìí, wọ́n forí korí pé ṣé lè ó lè jọba yìí pẹ̀lú ó lè gbàgbára yìí lọ́wọ́ báyìí. Wọ́n bá ní àwọn da ifá pé ifá ò mú, pé àbúrò Arútú ni ifá mú. Ẹ́ ifá ò mú òun kẹ̀ ẹ̀dá lójú. Àwọn làwọn dáràn pé kí làwọn sọ pé ifá sọ tí ó mọ̀. Aláàní ifá ò mú ẹsẹ̀ pé kíní kan náà bá ń sáwó láwọn ó da, náà bá ń fò ní dòní, náà ń fò ládọ́là pé odijọ́ kan náà bá lọ sóko, náà bá jó gbogbo ilé ogun ẹ̀. Ó lè jó ilé ogun òun tí kùn ún kọ́ sẹ́kọ̀ọ́ yẹn náà. Bí Ìláyàrá ṣe tú nìyẹn, wọ́n bá sá lọ fún un, lòun náà bá lọ. Olúwa lọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù, àwọn mẹ́rẹ̀ẹ̀ta tó kù torí ìtàkọ́kọ́ tí ò lè, tí ò bí obìnrin, tí ò bí ọkùnrin, àti gbogbo àwọn mẹ́ta tó kù, gbogbo bá tẹ̀lé àbúrò Arútú, òun ni wọ́n fi jẹ ọba. Gbogbo bá kúrò nílùú yẹn, òun náà bá kúrò bí Ìláyàrá ṣe tú nìyẹn. Olúwa lọ tẹ ìlú kan tá à ń pè ní Òkè Ìlá. Olú lọ tẹ èyí tó lóògùn yẹn, gbogbo yẹn ń sá fún un. Olúwa lọ tẹ Òkè Ìlá yẹn, àwọn tó kù lórí mi ní Ìlá Ọ̀ràngún bíi tí a wà yìí. In case torí orúkọ tẹ dá pé ní òkè kan bí tẹ pé ní Òkè Ìlá.
Gàfárì dà. Gàfárì. Ṣètìrì òní lókè yẹn. Bóyá ẹ Gàfárì. Àwọn bàbá wa dà. Káàbọ̀. Ẹ ṣe ẹ kú ọ̀rọ̀ bí Máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ̀yin tẹ́ ń record náà, ẹ̀ ń record àwọn bàbá wa. Ọba Wàsíù Oyèdélé Sàká, Olóko lónìí gidi second. Ìlúfẹ́mi lóyè one, elérò tìlú Ìlérò níjọba ìbílẹ̀ Kájọlà nípínlẹ̀ Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ kí kábíyèsí ti Ìlá Ọ̀ràngún. Ìlú Ìlérò la wà ní òkè Ìlá, òkè Ìlá ní ìlú Ìlérò. Òkè tá a dúró sí yìí, òun ni àwọn bàbá wa kọ́kọ́ tẹ̀dó sí nígbà tí wọ́n dé láti Ìlá. Orúkọ bàbá wa tó tẹ ìlú Ìlérò dó là ń pè ní Lábíńjọ. Lábíńjọ jẹ́ ọmọ ọba nílùú Ìlá. Lákòókò ìgbà náà, ipò ọba ṣí sílẹ̀. Òun àtàbúrò ẹ̀ náà jọ du ipò ọba yìí. Gbogbo wa rí i, tẹ́yọ̀ bá dé orí òkè yìí, ó tẹ̀ pẹrẹsẹ ni, tó jẹ́ pé táwọn èèyàn bá dúró, èèyàn bíi 2,000, 3,000 lè wà ń bẹ̀. Ṣùgbọ́n nítorí pé a ní kí a dúró ilé Ìlá, àwọn ìjòyè àtàwọn ọmọọba wípé kí wọ́n wá yọjú sí wa ní ìlú Ìlérò. Àwọn náà nìyí o, àwọn ìjòyè àtàwọn ọmọọba. A kí yín, ẹ káàbọ̀ sí ìlú Ìlérò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àwọn tí kábíyèsí rán wá.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Gbogbo àdó Ọlọ́run máa fún wa ní àǹfààní orí ọ̀fẹ́ àti máa yìn. Torí wá tá a wá síbí ilé ni ètò Ọlọ́run, ètò Ọlọ́run. Kábíyèsí, mo kí yín, ẹ kú oríire. Kábíyèsí, mo kí yín kú oríire. Ọ̀ràngún wa nílé lọ́hùn-ún. Ṣe rí tọ́lọ́run bá ti sọ pé àsìkò tó, ẹ wò bàtà ilẹ̀ ti kúrò ní ìlú Ìlá Ọ̀ràngún, àwa ò gbúròó yín, èyí mọ bí tẹ́ ẹ ti wá, ẹ yẹ̀ wá wò ń bẹ̀. Ṣùgbọ́n àtètè gbọ́n ọgbọ́n ni, apẹ́ká tó gbọ́n náà ara ọgbọ́n náà ni. Kábíyèsí, ẹ kú oríire. Ọba tí ò bá ní ìṣe kò ní ní ìtàn. Èyí ti kọ ìtàn báyìí o. Ìtàn tẹ́lẹ̀ kọ ìtàn rere ni. Ẹ ti wá àwọn bàbá ìlú bàbá yín kàn. Àwa ọmọ bàbá yín la dé yìí.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Àwọn bàbá yín la dé yìí. Ṣe rí àṣepọ̀ tó wá bẹ̀rẹ̀ látẹ̀ní, Ọlọ́run ní báṣepọ̀ náà.
Àmín o, àmín.
Ní orúkọ bàbá Ọ̀ràngún, á da àṣepọ̀, àṣìṣe wa dà pọ̀. Ibi tó bá kù sí fún àwa, à pè yín. Ibi tó kù fún ẹ̀yin, àjọṣe náà ni. Ìbéèrè kan ni mi ò bá béèrè. Torí ìgbà tí mo rí ààfin lọ́hùn bí tá a ti wá, mi ò rí adé ńlá. Àwọn orí adé kéékèèké báyìí ni mo rí tí ẹ̀ ń dé. Ṣé kò tíì sí ni àbẹ́ ẹ̀ gbé jáde?
Ìlú aládé ni ó wà, n kò ṣe bí ká irú adé bẹ́ẹ̀ kì í ṣe ohun téèyàn máa ń gbé sí ìta gbangba.
Good. Ẹ fi ya fọ́tò tó jẹ́ pé a máa rí náà tí a rẹ̀ pé kẹ́ fi gún wà bá ṣe rí wọn káàkiri torí ṣe rí kì í ṣe pé ẹnìkan fẹ́ fún ẹ̀yin ládé o.
Fọ́tò ẹ wà.
Ìgbà tó ti fọba jẹ́ ń bì gbadé sórí, ìmúra bàbá ńlá yín ni. Èyí yàtọ̀ sí àwọn tí wọ́n.
Ọ̀gá ẹlẹ́rọ dúdú.
Mọ́tò wa dà. Ó bá wa má bá wa lọ.